Ẹ wo, a fún yín ní gbèdéke ọjọ́ 3 láti lé gbogbo àwọn agbésùnmọ̀mí kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ gbọ́, ta ló sọ bẹ́ẹ̀? Tó akínyìn onílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káàbọ̀ sórí ètò wa Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọkọ ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ ti gbọ́, ẹ̀yin ènìyàn wa? Wọ́n ti padà dá sí ọ̀rọ̀ agbésùnmọ̀mí èyí tó ń kógun já ilẹ̀ Yorùbá àti pàápàá jùlọ Nàìjíríà. Lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti dá sọ̀rọ̀ agbésùnmọ̀mí ńlẹ̀ wa o. Gbogbo ọmọ Yorùbá, a kú oríire. Ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n ti fún ìjọba Nàìjíríà ní gbèdéke ọjọ́ 3 láti lé gbogbo àwọn agbésùnmọ̀mí tó ń bẹ ní gbogbo ìpínlẹ̀ Nàìjíríà jáde? Lẹ́yìn tí àṣẹ yìí jáde ní bàbá wa Olóyè Sunday Igboho wọ́n dá sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Bẹ́ẹ̀ lójú ẹsẹ̀ dídé tí Olóyè Sunday Igboho wọ ìpínlẹ̀ Ondo láti dá sí ọ̀rọ̀ wọn, jìnnìjìnnì ti bá gbésùmọ̀mí o. Wọ́n ti di ìgbẹ́ àfẹ́wé, oníkálukú wọn ti nà pápá bòrà. Bẹ́ẹ̀ ni wọ́n ti fún ìjọba Nàìjíríà ní ọjọ́ 3 péré kí wọ́n fi lé gbogbo àwọn agbésùmọ̀mí, yálà èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Borno, èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Maiduguri, pàápàá èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Kwara, wípé ọjọ́ 3 péré ni ó nìkan fi lé gbogbo wọn. Tó bá wá kùnà tí wọn ò bá wá lé wọn, àwọn máa bá wọn lé wọn ni o. Kódà àwọn máa bá wọn ṣe tó jẹ́ kí wọ́n ṣe, àwọn á lé àwọn agbésùmọ̀mí yẹn pátápátá kúrò lórílẹ̀ Nàìjíríà. Ta ló sọ bẹ́ẹ̀? Àwọn wo ló fún? Orílẹ̀-èdè Israeli àti US, wọ́n ti padà dá sọ̀rọ̀ Nàìjíríà o. Kódà with immediate effect gan ni wọ́n tún fẹ́ ní kíákíá kí ìjọba Nàìjíríà, wọ́n ní kí wọ́n tètè gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí tí ó ń dalẹ̀ Nàìjíríà láàmú, nítorí wọ́n ní bí bẹ́ẹ̀ kọ́, àwọn á dá sí fúnra wọn. Táwọn bá dẹ̀ dá sí, ẹ̀dẹ̀ ti mọ orílẹ̀-èdè Israel nígbà tí wọ́n dá sí ọ̀rọ̀ títí Sokoto, ìyẹn ní oṣù kejìlá ọjọ́ 25 ní ọdún 2025, tó fún wọn ní Christmas gift tó fún àwọn Sokoto. Ṣe é mọ̀ pé ràbàràbà ò tí kúrò lára wọn dì sí? Now wọ́n rí pé pẹ̀lú báwọn ṣe ń kìlọ̀ fún ìjọba Nàìjíríà tó, wọ́n rí pé wọn ò gbégbèsè. Wọ́n tún ti mú ìkìlọ̀ mìíràn wá o. Kódà ìkìlọ̀ eléyìí kò wá ń ṣe àwọn nìkan. Ṣé wọn pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ orílẹ̀-èdè Israel ló máa ń ṣèkìlọ̀, ṣùgbọ́n sì wọ́n ti di àwọn méjì tí wọ́n ń ṣe ìkìlọ̀kìlọ̀ fún ìjọba Nàìjíríà. Débi pé wọ́n tún sọ fún wọn pé tó bá kùnà láti ṣe ojúṣe wọn, àwọn máa bá wọn lé wọn. Ẹ ti mọ̀ pé orílẹ̀-èdè Israel pẹ̀lú action ni. Allegedly, ṣe rí gbogbo eléyìí gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́ ni pé allegedly ìjọba orílẹ̀-èdè US àti ti Israel wọ́n ti fún ìjọba Nàìjíríà ní gbèdéke ìgbà. Bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ bá gbàgbé, níbi ọjọ́ mélòó sẹ́yìn níbi tí a ti mú wá sétí etí ìgbọ́ yìí pé àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n tètè ń ṣe ìkìlọ̀kìlọ̀ fún àwọn ọmọ wọn wípé àwọn IMN, àwọn Islamic Movement of Nigeria, tí wọ́n ti fi ń dún mọ̀húrú mọ́ àwọn ọmọ wọn tó ń bẹ l'Àbújá, wípé àwọn máa launch protest tó máa lẹ́tíkẹ́. Nísìnyí, ṣé ẹ dẹ̀ mọ̀ pé wọ́n tètè kì wọ́n lọ? Bẹ́ẹ̀ ìyẹn ní kọ́kọ́. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn kan tún ṣara wọn jọ báyìí báyìí? Wọ́n kóra wọn jọ ní ìpínlẹ̀ Borno, wọ́n tún dún mọ̀húrú mọ̀húrú padà sí orílẹ̀-èdè Israeli nípa kíkó ìbọn, kíkó igi, kíkó gbogbo èròjà ìbọn, irinṣẹ́ ogun ló fi ń lérí sí orílẹ̀-èdè Amẹ́ríkà, orílẹ̀-èdè US, pé tí wọ́n bá wá wọn ò ní pé. Ṣé ẹ mọ̀ pé Askari náà ti sọ́rí? Bẹ́ẹ̀ Gumi náà ti sọ́rí. Àwọn kan wá lọ ṣe fídíò, wọ́n wá fi bóyá ká pè ní threat. Bẹ́ẹ̀ ṣé rí gbogbo kínní ni Trump ti rí àtìgbà yẹn, òun ló wá fà á tí Trump fi wá ju message eléyìí tí ó jù láìpẹ́ ìsinmi gbogbo ìjọba Nàìjíríà pé wọ́n fún wọn ní gbèdéke ọjọ́ 3 láti lé gbogbo agbésùnmọ̀mí ibẹ̀ yẹn kúrò. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe mọ Trump pé kò kí ń sọ̀rọ̀ kó má ṣe é. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí wọ́n ti pọ̀ nílẹ̀ Haúsá ní òkè ọya lọ́hùn-ún?
Ẹ mọ èròǹgbà wọn bí kò ṣe pé wọ́n fẹ́ sọ gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n fẹ́ sọ di ilẹ̀ mùsùlùmí pátápátá. Ṣé ẹ mọ̀ pé àwọn ibi tí wọ́n lọ ń dáná sun, tí wọ́n ń kógun jà, ẹ kọ́kọ́ lọ rí wọn, wọ́n máa kọ́kọ́ ṣe ìwàásù nípa ẹ̀sìn wọn. Tó bá wá rí pé o ò gba jihad ní tipátipá, o ò gba sharia law, wọ́n wá bà gbogbo ìlú yẹn jẹ́. Wọ́n fẹ́ dọ́gbọ́n sọ gbogbo orílẹ̀-èdè Nàìjíríà di mùsùlùmí. Bẹ́ẹ̀ tó bá wá rí pé o kọ̀ láti tẹ̀lé òfin wọn, níṣẹ́ ni wọ́n á pa onítọ̀hún, wọ́n wá sọ pé lórúkọ sharia, wọ́n làwọn pa á fún ẹ̀sìn wọn ni. Bẹ́ẹ̀ bàbá Tinubu, ẹ dákun, ẹ rí pé ẹ gbé ìgbésẹ̀ tó nípọn. Ṣé ẹ mọ̀ pé t'Amẹ́ríkà bá máa dá sí i, wọ́n á ṣe níṣe pé kó palẹ̀ gbogbo ẹ̀ mọ́ ni, kí wọ́n wipe gbogbo àwọn agbésùmọ̀mí yìí kúrò. Bẹ́ẹ̀ dẹ̀kẹ̀rẹ́ tó bá máa ṣẹlẹ̀, àtàbónílé, àtàbálejò, kódà àtàbájẹ́jẹ́ mi mo jókòó. Ìdí rèé tá a fi pa láriwo pé láyéláyé o, ẹ má dúró de Amẹ́ríkà kẹ́ tó ṣe ìdájọ́ yín. Bẹ́ẹ̀ ṣe é mọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí náà ló kó bá wọn tó jẹ́ pé DC láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ ní tí wọ́n ti bọ́ǹbù Sokoto, ṣe mọ̀ pé gbà àti gbóhùn Sultan Sokoto mọ́ títí di wákàtí yìí. Fún ìdí èyí, ìjọba Nàìjíríà, ẹ tètè rí pé ẹ gbé ìgbésẹ̀. Bẹ́ẹ̀ gbogbo ìwọ tó o bá lọ́mọ lókè ọ ní òkè ọya lọ́hùn ní ilẹ̀ North, ẹ dákun, ẹ tètè rí pé ẹ kó wọn wálé, nítorí kó má lọ ta bónílé, kó má padà ta bálejò, kódà kó má ta bá jẹ́jẹ́ mi gan ni mo jókòó. La ṣe tètè ń pariwo yìí, la ṣe sọ ọ́ di mímọ̀ ní kíákíá. Ọmọ Yorùbá, ẹ má sùn, ẹ jẹ́ ká jí, nítorí pẹ̀lú tó ṣẹlẹ̀ yìí, ìjọba orílẹ̀-èdè US wọ́n ti dá sí i. Bẹ́ẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ bá lọ́mọ lókè ọ̀yà, ẹ máa fi àsìkò yìí sọ fún wọn létí pé gbogbo tí àwọn náà ti ṣe tí wọ́n ń jáde lọ ṣe protest against àwọn orílẹ̀-èdè US nípa títí ìjà tó ń lọ láàrin Israel, US pẹ̀lú Iran, kó má dá sí o, kó má bá wọn lọ ṣe protest nítorí pé ó léwu. Ẹ wo, ẹ já ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa díẹ̀díẹ̀, ẹ já gbọ́n tí àwọn ènìyàn wa sọ. Yorùbá Nation la fẹ́ o, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ lélẹ́yìí sọ̀rọ̀, ó ní President America, gbòòsà fún ẹ o. Bẹ́ẹ̀ ni God bless America and work. Ọ̀nì Ọlọ́run á túbọ̀ tún máa ràn yín lọ́wọ́ látàrí iṣẹ́ tẹ̀ ẹ ṣe fún wa. Pẹ̀lú President Israel, àkìyìn á mọ rírì oore tẹ̀ ẹ ṣe. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ ẹnìkan wà yìí. Ó ní orílẹ̀-èdè Iran òun ni ló lọ́ọ́ ra nǹkan ogun o fún àwọn agbésùmọ̀mí tí wọ́n sì ń kọ́ àwọn ọmọ iléèwé ní ogun jíjà, ìyẹn lókè ọ̀yà, tí wọ́n ń ya àsíá orílẹ̀-èdè Amẹ́ríkà àti Israeli mọ́lẹ̀. Bẹ́ẹ̀ a ti dúpẹ́ o wípé ààrẹ Trump ti dá sí i, ṣùgbọ́n Ọlọ́run ó bá wa dá sí ọ̀rọ̀ Trump náà kó lè tètè bá wa yọjú ìṣòro ilẹ̀ Nàìjíríà. Bẹ́ẹ̀ Sunday Olóyè Igboho ṣá, a kí yín o pé kò ní rẹ̀ yín, kò ní sú yín. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ kan tó kù ká tó máa bá tiwa lọ. Bẹ́ẹ̀ lélẹ̀ sọ̀rọ̀, ó ní gbogbo ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká gbà ká lé gbogbo àwọn ọmọ Haúsá, àwọn ọmọ Fúlàní ọlọ́kadà ní gbogbo ilẹ̀ Yorùbá kí wọ́n fi ilẹ̀ wálẹ̀. Bẹ́ẹ̀ ni, torí èròǹgbà wọn Fúlàní ò jù pé kí wọ́n gba ilẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́, ṣùgbọ́n àwọn alálẹ̀ ò ní gbà. Tó àwa ní jù báyìí lọ lórí ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. A máa fi èyí bẹ ọ bí ẹni bẹ iṣu, ẹ bá wa like, àtẹ́lẹsẹ̀ ó sì má bẹ̀rẹ̀ wò, ẹ share, gbogbo ẹni tó bá wá láàní dé, ẹ subscribe, ó máa láàní dé bá láàfin kí n pé God bless Yorùbá Nation, Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa, ó dàbọ̀.